Ẹ kú alẹ́, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́, bí ẹ ṣe mọ̀, mo máa ń sọ fún àwọn èèyàn pé tá a bá ń rí àwọn èèyàn tí kò ṣe dáadáa tàbí tí kò ṣe déédéé tó, tá a bá ń complain nípa wọn, tá a bá tún wá rí àwọn ẹlòmíín náà tí wọ́n ń ṣe dáadáa láàyè ara wọn, ó yẹ ká lè sọ, nítorí wípé bí àwọn èèyàn ṣe ń sọ pé ilé ayé òun náà bàjẹ́ tó, a sì rí àwọn èèyàn Ọlọ́run, a rí àwọn èèyàn tó jẹ́ wípé ìbẹ̀rù Ọlọ́run ó jẹ wọ́n lógún gan. Lára wọn ni ẹni tí mo gbé wá lónìí, Reverend Isaiah Yomi Adéyẹmí. Àwọn ni president and founder, Christ Foundation Ministry International, Nigeria and United Kingdom. Mo ti ń gbọ́ ọ̀rọ̀ wọn ti tó jọ́ mẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì ti pè mí, ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors ti pè mí, àwọn àfáà kan náà ti pè mí tí wọ́n fẹ́ kí n interview àwọn. Ṣùgbọ́n kí n tó lè interview èèyàn náà, mo mọ̀ pé ẹ̀yin èèyàn mi náà á fẹ́ mọ reason tí mo fi interview èèyàn. Á jẹ́ ẹni tí mo believe pé mo fẹ́ kó impact nǹkan kan sí ara àwọn èèyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ tèmi. So òun ló fà á tó fi jẹ́ wípé àwọn ni mo fẹ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀ ní alẹ́ yìí. Àmọ́ so gbogbo yín náà rẹ mọ̀ pé gbogbo àwọn pásítọ̀, reverend, nǹkan kan tí Ọlọ́run sì ń lò, tí wọ́n sì ń ṣe dáadáa dáadáa dáa lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni a ò mọ̀. Ìgbà tí Ọlọ́run ń bá wa gbé wọn jáde ní àtòrí ẹlòmíì, Ọlọ́run gbé wọn jáde látòrí ẹ̀rọ amóhùnmáwòrán, ẹlòmíì látòrí íńtánẹ́ẹ̀tì ńlá fi mọ kí ni wọ́n tó, kí ni wọ́n lè ṣe, kí ni wọ́n ti ń ṣe sẹ́yìn, àti pé kí ni wọ́n tó lè ṣe. Àlejò mi tí mo gbé wá ní alẹ́ yìí, Reverend, máa fẹ́ kí ẹ bá mi kí àwọn ọmọ Yorùbá, kí ẹ dẹ̀ dárúkọ ara yín fún wọn.
Ẹ ṣé. Orúkọ mi ni Reverend Isaiah Yomi Adéyẹmí. Mo fẹ́ fi àkókò yìí kí gbogbo àwọn olùgbọ́ àti àtúndì wákàtí tán. Mo fẹ́ kí wọn wípé Mò ń kí wọn ní gbogbo orílẹ̀-èdè, mò ń kí wọn ní bóyá Germany ni wọ́n wà ní o, bóyá Australia ni wọ́n wà ní o, bóyá Nàìjíríà ni wọ́n wà ní o, bóyá Ghana ní o, ní gbogbo orílẹ̀-èdè pátá ni mò ń kí wọn pé wọ́n kú alẹ́, wọ́n dẹ̀ kú àkókò yìí.
Kí nìyẹn?
Mo gbàdúrà pé orúkọ Jésù Kristi Násárẹ́tì, Olúwa ṣe àkókò yìí ní àkókò ayọ̀.
Àmín, àmín.
Ní orúkọ Jésù. Mò ń kí wọn lọ́kùnrin, mò ń kí wọn lóbìnrin, mò ń kí wọn ní ọmọdé, mo dẹ̀ ń kí wọn ní àgbàlagbà.
Àmín.
Ẹ ṣé.
Ẹ ṣe. Ó kù orúkọ tí mo fẹ́ kẹ́ ẹ dá. Mo fẹ́ kẹ́ ẹ dá. Èmi mo ti dárúkọ yín tòótọ́, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ dá orúkọ yẹn fúnra yín.
Orúkọ tèmi ni Reverend Isaiah Yomi Adéyẹmí.
So wọ́n tún, mo tún ní kí wọ́n repeat ẹ̀, wọ́n dẹ̀ repeat ẹ̀. Brother mi, ẹ kú alẹ́ sà.
Ẹ káalẹ́.
Ọlọ́run á sọ agbára dọ̀tun.
Àmín lórúkọ Jésù.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ẹ ti ṣe, pàápàá jùlọ àwọn nǹkan tí ẹ wá ṣe ní Nàìjíríà lẹ́nu lọ́lọ́ yìí, mo láǹfààní àti gbọ́ nípa àwọn bí Ọlọ́run ṣe ń lò yín fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Òun ni ọ̀rọ̀ interview wa òní, òun ló ṣe wáyé. Mo wá fẹ́ kí ẹ̀yin gangan fúnra yín, ẹ bá mi bá àwọn èèyàn sọ̀rọ̀. Kí ni ìdí tẹ́ fi grant interview yìí gangan gangan pẹ̀lú mi sà?
Ẹ ṣé, olóòtú.
Ìdí ẹ̀ gangan tí a fi grant interview yìí pẹ̀lú ní àṣálẹ́ yìí, òun ni wípé a ní ìdánilójú wípé Olúwa rán wa sí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, whether they are individual families, whether they are communities, whether they are nations. Olúwa rán wa sí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Àkókò yìí gangan náà ló wá jẹ́ àkókò tí Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ yẹn wípé kí á jáde, kí á lè ní àǹfààní láti lè rí àwọn tí òun Ọlọ́run tí ó rán wa sí. Bóyá ní orílẹ̀-èdè ní o, bóyá ní àdúgbò sí àdúgbò, bóyá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ìyẹn ni a ṣe ní àǹfààní wípé kí á lè rí àwọn èèyàn tó Olúwa rán. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, Ọlọ́run máa rán wa sí ènìyàn, ṣùgbọ́n tí a bá ní àǹfààní, bóyá torí pé bóyá pé distance or distance, bóyá bí tí àwọn tọ́nà rán wa sí ó jìnnà, tí a bá ní àǹfààní, tí a ò bá ní irú oore ọ̀fẹ́ ní irú tá à ń ṣe ní alẹ́ yìí, a lè má ní àǹfààní láti rí wọn.
Bẹ́ẹ̀ni.
Èkejì náà ni wípé it's another thing kí Ọlọ́run rán èèyàn, kọ́lọ́run endow èèyàn. It's another thing náà kéèyàn ní platform àbí oore ọ̀fẹ́ tí wọ́n máa fi sí àwọn kan. Yẹn ló fa ti interview ti àṣálẹ̀.
Ẹ ṣé. Ah, bàbá mi, ẹ jọ̀ọ́, ǹjẹ́ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀, reverend ni wọ́n máa ń sọ pé Ọlọ́run pè àwọn, tàdé rí ọ̀pọ̀lọpọ̀ náà tí Ọlọ́run pè nínú ìwà, nínú ìṣe wọn. Àwọn kan sì wà tó jẹ́ wípé a máa ń rí wọn nírìí pé Ọlọ́run pè wọ́n nítorí àtijẹ àti mu ti ara wọn gangan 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 gangan. Àwọn èèyàn kan wà tó jẹ́ wípé ní àsìkò tá a wà yìí, ní tí wọ́n tẹ̀ bàtì ni Olúwa pè mí, Olúwa sọ pé ẹ kí n kọ́kọ́ béèrè question lọ́wọ́ yín. Ǹjẹ́ ó ṣeé ṣe kí Ọlọ́run rán òjíṣẹ́ tàbí irú àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi yín, ǹjẹ́ ó ṣeé ṣe kí Ọlọ́run rán yín níṣẹ́ sí àwọn èèyàn kí iṣẹ́ yẹn máa wá sí ìmúṣẹ? Ǹjẹ́ ó possible?
Ah, ẹ ṣé. Tí Ọlọ́run bá rán ènìyàn ní òtítọ́ àti òdodo, Ọlọ́run náà ló máa ṣíwájú fún ẹni náà láti mú ìlérí àti májẹ̀mú láti mú àṣẹ. Mo máa ń sọ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti ní àǹfààní láti rí wa àti láti kópa nínú iṣẹ́ tí Ọlọ́run rán wa, most especially ìgbà tó jẹ́ pé àìwà ní Nàìjíríà, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí United Kingdom òun ni a wà. Mo ṣẹ̀ṣẹ̀ dé láti Nàìjíríà pẹ̀lú fámìlì mi láìpẹ́ tí a wá ṣe ìsọjí ní Nàìjíríà.
Mo gbọ́ nípa ẹ̀.
A tún ṣe program kan tó ń pè ní Praise and Power Evening náà ní ẹ̀ka ìjọ wa tó wà ní Ìrẹ̀wọ̀n ní Ìjẹ̀bú. Àkókò tí Ọlọ́run bá pe èèyàn, ó lè jẹ́ bíbá yìí ní àkókò tí Ọlọ́run bá pe ènìyàn. Àkókò tí èèyàn máa jáde fún ìpè Ọlọ́run, ó lè jẹ́ àkókò báyìí ni. Kí ló máa ṣẹlẹ̀ láàárín méjì ní àkókò ìgbà tí Ọlọ́run pè àti àkókò tí ó jẹ́ àkókò ìmúṣẹ ìlérí májẹ̀mú Ọlọ́run? Àwọn àkókò ìdààmú ó máa ń wà ní àárín méjì. Àwọn àkókò máa ń wà tó jẹ́ pé àwọn ọmọléèwé tí wọ́n máa ń ṣe exam, ẹ ò ní rí tíṣà láti sọ fún wọn pé báyìí ni kò ṣe kọ́ o, báyìí ni kò ṣe kọ́ o, báyìí ni kò ṣe kọ́ o. Ìgbà tọ́lọ́run bá ti pe ènìyàn báyìí, Ọlọ́run á sọ fún ẹ ní ìbẹ̀rẹ̀ yẹn pé ìrìn àjò yẹn, mi ò sọ fún ẹ pé kò ní tough o láàárín méjì yẹn o. Ó dàbí Revelation chapter 5, ní ìgbà tí ìpè ti Jésù náà tí ó ṣẹlẹ̀. A rí pé ìpele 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 ní ọ̀nà méje, junctions ní ọ̀nà méje ní attack tí ń wá, ní affliction tí ń wá, ní àìyé tí ń wá, oríṣiríṣi nǹkan ìdààmú. Àwọn nǹkan tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ ní àkókò tí Ọlọ́run bá pe èèyàn ní ibí báyìí, kó tó dé ìpele tí ó máa jẹ́ ìpele ìmúṣẹ ìlérí àti májẹ̀mú, àwọn èèyàn máa padà láàrin méjì yẹn. Wọ́n máa sọ pé kàkà kí ilẹ̀ kó ṣe kinní kan, ó máa ṣá ni. Wọn ò ní lè dúró de àkókò ìmúṣẹ àti ìlérí májẹ̀mú Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ló wà ní irú ipò bẹ́ẹ̀. À ń torí ẹ̀ ní ẹ ṣe máa rí ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò ní lè dúró nínú ìmúṣẹ ìlérí àti májẹ̀mú. Wọ́n á da ìpè Ọlọ́run lórí ayé wọn láti padà, bóyá wọ́n padà sínú ayé, bóyá wọ́n padà sínú ìbọ̀rìṣà, bóyá wọ́n padà sínú àwọn nǹkan tí Ọlọ́run kò fẹ́ ní àárín méjì yẹn, láàárín pé mo pè é àti pé láti wá sí ìmúṣẹ. Àwọn nǹkan tó dẹ̀ máa ń fà á náà ni wípé kí ni màá jẹ, kí ni màá mu, báwo mo ṣe máa rán ilé ìwé, báwo mo ṣe máa rẹ́ǹtì ilé, ẹgbẹ́ mi ó ń gun ọkọ̀ báyìí, èmi náà gbọ́dọ̀ gun irú ọkọ̀ bẹ́ẹ̀. Àwọn nǹkan tó wà nínú ayé tí bí sọ wa pé love not the world and all things that are in the world. If any man love the world, the love of the Father is not in him. So ẹni ìpè òtítọ́ á dúró láti ìbẹ̀rẹ̀. Ẹni ìpè òtítọ́ á go through the fire. The Bible says that you will go through the fire in Isaiah 43. You go through the fire, you go through the flood, you go through everything. Job said, "For God knoweth my ways. Having passed through the fire, I will come out as a fine gold." Ẹni ìlérí á dúró, ẹni ìmúṣẹ á dúró, ẹni òtítọ́ á dúró lórí ìpè Ọlọ́run, á kọjá nínú iná, á kọjá nínú oríṣiríṣi, á kọjá nínú affliction, á kọjá ní gbogbo ẹ̀. And when you are coming out and on this side, you will come out as a fine gold. Nǹkan tó differentiate ìránṣẹ́ òtítọ́ àti ìránṣẹ́ tí ò jẹ́ òtítọ́ ni pé àìlè dúró de ìpè Olúwa, àìlè dúró de àkókò májẹ̀mú, òun ló differentiate ẹni tó jẹ́ òtítọ́ ìránṣẹ́ Ọlọ́run àti ẹni tó jẹ́ òṣìṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ní ara àwọn nǹkan tí mo rò pé mo máa sọ ní àṣálẹ́ ni wípé a ní oore ọ̀fẹ́ láti béèrè lọ́wọ́ àwọn ọmọ ìjọ wa, àwọn tó ti jẹ́ ọmọ ìjọ wa, bóyá ní Nàìjíríà àbí tó jẹ́ ọmọ ìjọ wa ní United Kingdom. A ò kì í force èèyàn wípé dandan dandan o gbọ́dọ̀ san tithe, o gbọ́dọ̀ san offering. Ó wà ní Bíbélì, tá a bá nífẹ̀ẹ́ Olúwa, à á san tithe, à á san offering, ó máa jẹ́ kí ìjọ Ọlọ́run kó tẹ̀síwájú. Ṣùgbọ́n Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ tó yẹ pé a dáwọ́lé iṣẹ́ ọwọ́ tiwa. Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ tó jẹ́ pé we are endowed from heaven, we are endowed supernaturally pẹ̀lú oore ọ̀fẹ́ láti ṣiṣẹ́, like a mental health counselor, tó yẹ pé gbogbo nǹkan tí Ọlọ́run fún wa ni à ń lò nínú iṣẹ́ ìránṣẹ́ Olúwa láti fi ran àwọn ènìyàn lọ́wọ́, whether they are individuals, whether they are in the communities, whether they are in the nation, whether they are widows, whether they are orphans. Gbogbo àwọn tọ́lọ́run rán wa sí ní iṣẹ́ ọwọ́ wa tá à ń ṣe láti fi máa ràn lọ́wọ́ láti mú ìgbésí ayé Kìrìsìtẹ́nì ó lè jẹ́ ìgbésí ayé tó better fún wọn, tó ń ṣe ìgbésí ayé àìní ìrìn.
Ah, ẹ dákun o, ẹ má bínú torí Ọlọ́run, ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé yẹn ni mo ti máa béèrè nǹkan kan lọ́wọ́ yín. Àwọn ẹ̀yin ń ṣiṣẹ́, ẹ ní professional calling tiyín àti tìyàwó yín. Ẹ àwọn bóyá ṣé nítorí pé ẹ wà nílùú òyìnbó ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn reverend ẹgbẹ́ yín tàbí pásítọ̀ ẹgbẹ́ yín, wọn ò ní iṣẹ́ kankan lọ́wọ́, so gbogbo expectation wọn lórí nǹkan tí wọn ó gbà lọ́wọ́ ọmọ ìjọ ni. Ẹ dákun, ṣé ẹ rò pé ó tọ̀nà bẹ́ẹ̀?
Ṣe rí, ẹni tó bá jẹ́ reverend, pastor, bishop, àbí bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yẹn, tó bá jẹ́ wípé lórí ọmọ ìjọ ló bèsì gbogbo ìgbésí ayé ẹ̀ lé lórí, then àwọn Ìjọ yẹn, àwọn ló máa dictate irú message tó máa máa preach fún wọn. Nítorí ìgbà tó bá tó yẹ pé ẹnìkan ó wá sínú ìjọ, o ò ní fẹ́ mọ̀ bóyá alágbèrè ni àbò nípa ṣágà àbí pé bóyá pé 419 ni. Ìgbà tó yẹ pé òun ló gbé tithe wá, ló gbówó lẹ̀ fún ẹ fún owó ìjọ, òun gan ló sanwó ilé tó ń gbé. Whether you like it or not, àwọn nǹkan tí wọ́n bá tó bá fẹ́ máa gbọ́, òun ni wọ́n máa sọ láti ẹnu fún wọn. Ṣùgbọ́n tó bá, you don't depend on anybody. Ẹni tó bá san tithe, welcome. Ẹni tó san tithe, welcome. Everybody are welcome in the church. Then wàá lè máa preach àwọn ọ̀rọ̀ tí a gbé jáde láti inú Bíbélì, àwọn ọ̀rọ̀ tí a fi rán wa gidigidi láti inú Bíbélì, whether it is preaching in righteousness, whether preaching in holiness, whether preaching that the work of flesh is not good, whether fornication, adultery, backbiting. In fact, ọ̀rọ̀ ẹnu pásítọ̀ rú bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹnu àtọ́rọ̀. Wọ́n tó bá yẹ pé wọn tó ń wá sínú ìjọ, àwọn ló gbé owó wá fún ẹ, àbí wọn àwọn ló máa dictate pé next Sunday, ẹjọ́ tó náà, ẹ gbọ́dọ̀ sọ nǹkan kan nípa ẹ̀ṣẹ̀ rárá.
Ẹ ṣe.
Tẹ́ bá ti sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, ẹ dáràn, àdẹ̀ ní gbé tithe wá wá mọ́, àdẹ̀ ní pay tithe, àdẹ̀ ní pay offering. Ṣùgbọ́n mo ń sọ fún yín, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún wa ní our own personal profession. Ìyàwó tí mo fẹ́ náà, ó ní our own personal profession. She happen to be a graduate in youth worker. I also am a graduate in mental health and also a counselor. We are using everything that God has given unto us, and then we are able to preach undiluted word of God anytime. Ọ̀rọ̀ tọ́lọ́run bá ti sọ fún wa báyìí, òun la máa wàásù. We don't have our own message. We don't have our own message. The only message we have is the message that the Holy Spirit tells us to preach, and then we are preaching the message. And we have started from Nigeria since 1997. And the Church of God is marching on, and the gate of hell has not been able to prevail against it.
Ẹ ṣe gan sà. Ẹ jọ ṣe rí àwọn òkè iṣẹ́ tí Ọlọ́run rán àwọn pásítọ̀ wa, àwọn kan ń yàbàrà, kò jẹ́ kí iyì tó wà lára ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ó jẹ jáde mọ́.
Bẹ́ẹ̀ni.
Bíi ká mọ̀ predict, kó jẹ́ pé prediction tá a ṣe, prediction ikú, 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 ikú nìkan là ń rí, a ní solution fún ikú yẹn, kí la lè ṣe lórí ẹ̀? Prediction àwa la borí nínú ìdíje nǹkan báyìí, kó jẹ́ pé irú àwọn nǹkan tí ó tún kù ní tí à ń sọ nìyẹn. Dákun, kí ni relationship irú àwọn nǹkan yẹn pẹ̀lú iṣẹ́ ìríjú Ọlọ́run tí àwọn pastor, reverend tí wọ́n gbé dání?
Ẹ ṣe, olóòtú. Tẹ̀rí ní àkọ́kọ́, ó sọ fún wa pé message a ní kì í ṣe message ti ara wa, message tí a fi rán wa, message tí Jésù kú fún 2000 years ago. Àwa láti wá máa sọ síta. Àwa kọ́ ni ó ní message yẹn, àwa dẹ̀ kọ́ ló níṣẹ́, Olúwa ló níṣẹ́, òun ló dẹ̀ máa mú ìlérí àti májẹ̀mú ṣẹ nínú ayé àwọn ènìyàn. Ṣùgbọ́n tí àwọn ènìyàn tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ yẹn tó má ti fail in their own responsibility, òun ni ṣe yìí máa bẹ̀rẹ̀ sí ní wá. Kí ni responsibility àwọn ènìyàn? Responsibility àwọn ènìyàn ni pé kán gbọ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu òtítọ́ ìránṣẹ́ Ọlọ́run, kán dẹ̀ gba lólúwa àti olùgbàlà wọn, kán gba Jésù lólùgbàlà wọn. Tó má ti wá gba Jésù lólúwa àti olùgbàlà wọn yẹn, wọ́n á ní ìmísí ti ẹ̀mí mímọ́. Tó má ti wá ní ìmísí ẹ̀mí mímọ́, èèyàn lè dá wòólì tó bá jẹ́ onírọ́, èèyàn lè dá wòlíì tó jẹ́ òtítọ́, èèyàn á dá mọ̀. The Bible say you will know the truth and the truth shall set you free. You understand? Ẹ̀yin ó bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí nísìnyí, mi ò mọ question tẹ́ máa béèrè lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ṣe béèrè question yẹn, ẹ̀mí wọ́n sọ fún mi pé lọ wo Psalm 118 verse 17. Ó ní, "I shall not die but live to declare the works of the Lord." I shall not die.
So tí wòlíì kan bá wá sọ fún èèyàn wípé you are going to die, do you understand? Ìwọ tó mọ òtítọ́ yẹn, òtítọ́ yẹn á lead ẹ lọ sínú Bíbélì pé mo ti sọ nínú ọ̀rọ̀ mi wípé o, ìwọ kì yóò kú ikú kan bí kò ṣe yíyè. I shall not die but live to declare the works of the Lord. So téèyàn tí ẹ̀mí mọ́ bá ti wà ní èèyàn tó mú èèyàn lọ síbẹ̀ yẹn, èèyàn kàn máa cancel nǹkan tí wòlíì èké bá sọ ni. I cancel it in the name of Jesus. What you have said is my portion. I cancel it by the power and the blood of Jesus. Ó tán o.
Ó tán.
Ó tán o. Kò bá jẹ́ pé wòlíì yẹn wẹ ọṣẹ, kò bá jẹ́ pé wòlíì yẹn àfọ̀ṣẹ ló ń lò. Because the Bible say divine sentences is in the mouth of the king. So àwọn wòlíì míì wà tó yẹ pé àfọ̀ṣẹ ni wọ́n ń lò, èpè ni wọ́n ń lò, wọ́n ń lá nǹkan kó tó bá àwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n tọ́mọ wá ṣe bẹ́ẹ̀ yẹn tán, tí wọ́n bá ní agbára ẹ̀mí mọ́ tó ti gba Jésù lọ àtolùgbàlà rẹ, you will cancel it. I cancel every work of the devil. The Bible says, for this reason the Son of God was made manifest that he might destroy the works of the devil. I cancel all what false prophet has said concerning me, because the Bible says, I shall not die but live to declare the works of the Lord. Ó tán.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ jèrè. Ẹ dákun, àwọn ní ilẹ̀ Yorùbá, ẹ̀sìn mẹ́ta la ní nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn kan wà tí ó jẹ́ ẹ̀sìn àbáláyé tó jẹ́ ti àwọn baba ńlá baba wa. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì dé, àwọn baba wa gbà. Ẹ̀sìn Mùsùlùmí dé, àwọn baba wa gbà. Ẹ sísà, kí ni ẹ rí sí ká máa condemn ọ̀kan fún kan instead ká preach n tó lè mú ìfẹ́, tó lè mú èèyàn nífẹ̀ẹ́ n táwa gbé dání, àti condemnation tí ó ń fa oríṣiríṣi àtakò láàrin ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ ńlẹ̀ Yorùbá? Because àwa ọmọ Yorùbá ni wá, a dẹ̀ lè pera wa lọ́mọ Ìgbò, a lè pera wa lọ́mọ Haúsá mọ́. Ibi tí wọ́n dẹ̀ bí wa sí nìyẹn. Yorùbá dẹ̀ sọ pé ibi tí wọ́n bá gbé bí ni sí là á ṣe. Ṣé Ọlọ́run rán wa láti máa ṣáà condemn anything tó bá ti yàtọ̀ sí nǹkan tó wà ní ọkàn tiwa ni?
Ẹ ṣé gan, olótùú.
Ẹ sà.
Ẹ dẹ̀ kó àwọn ìbéèrè tó lágbára tó lágbára tí ẹ̀ ń béèrè yẹn ràn àwọn èèyàn wa lọ́wọ́. Ẹni tí bá ti bẹ̀rẹ̀ sí ní dáhùn àwọn ìbéèrè yẹn ni wípé ẹ̀sìn àbáláyé. Gbogbo àwa tí a wà lénìí tó yẹ pé a ní ìgbàgbọ́ nínú Jésù Olúwa, ẹ̀sìn tó ń sọ pé àwọn òyìnbó tó ń gbé wá. Tí ẹ bá wo àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ̀sìn àbáláyé. Èmi ti wà nínú ẹ̀sìn àbáláyé ní ìgbà kan rí, tó jẹ́ wípé ṣé babaláwo ni, ṣé aláàfáà ni, ṣé bàbá Yẹ̀mí wò ni, àbáwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni èèyàn ṣáà tí ì ṣe rí. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pé ní àkókò kan tó jẹ́ pé àwọn nǹkan tó tóbi bí ìdààmú tó lágbára gan, tó lágbára gan tí èèyàn lè fi sọ pé òkè mo tiẹ̀ fẹ́ solution fún ìgbésí ayé mi tó dé ayé yẹn nípa bíbọ òrìṣà, wọn ò ní agbára láti gba irú èmi báyìí kúrò nínú ìṣòro yẹn. Mi ò dẹ̀ ní fẹ́ gbàgbé náà pé ibi tí mo ti dìde wá, tí mo ti jáde wá gẹ́gẹ́ bí ọmọ bíbí àwọn òbí, ìlú kan tá à ń pè ní Ìjẹ̀bú Àwà, ibẹ̀ ni Àwà ni mo ti dìde wá.
Àwà.
Ní ìdílé bàbá wa, ìdílé ibi tí àwa wà ní ìdílé àwa yẹn, àwọn ní ìdílé tó ń jẹ ọba. So a ní àwọn igi àbáláyé tó yẹ pé wọ́n òṣì ni wọ́n ń pe igi yẹn.
Wọ́n dẹ̀ máa ń bọ òrìṣà oríṣiríṣi, máa bọ òrìṣà, máa sacrifice òrìṣà. Wọ́n bí ọmọ gan, wọ́n máa forúkọ ẹ̀ sí ìdí igi yẹn. Ṣé pé a bá àwọn orúkọ bẹ́ẹ̀ láyé, ṣùgbọ́n gbogbo àwọn igi yìí, nígbà tí ìṣòro tó tóbi tó tóbi tó dé, wọn ò ní àǹfààní láti gba irú àwa báyìí. Tẹ́ bá dẹ̀ rí àwọn ẹ̀sìn tá à ń sọ yìí, àwọn ẹ̀sìn àbáláyé yẹn, wọ́n máa ń lọ gẹ́gẹ́ bíi pé bóyá èèyàn ń bọ òrìṣà, number one. Number two, àwọn àjò, àwọn oògùn tó jáde láti ibi òrìṣà yẹn náà, èèyàn máa tún máa ní àǹfààní láti máa padà wá láti máa refresh àbí láti máa tún àwọn òrìṣà yẹn bọ ní gbogbo ìgbà. Like for example, bóyá èèyàn lọ ṣe oṣólẹ̀ àbí èèyàn ṣe oògùn kan, èèyàn máa ní àǹfààní láti máa padà láti máa lo ẹ̀jẹ̀, láti máa lo gẹ́gẹ́ bí ọmọ, gẹ́gẹ́ bí ìyàwó, àbí kẹ́kọ̀ọ́ kán sọ pé màmá tó bí èèyàn lèèyàn máa lò láti ṣe oṣólẹ̀, láti ṣe àwọn nǹkan bẹ́ẹ̀. Ẹ̀sìn àbáláyé nìyẹn. Ẹ̀sìn eléyìí ẹ̀dẹ̀pẹ̀ náà ní mùsùlùmí. Bàbá kan náà ló bí mùsùlùmí, òun náà ló dẹ̀ bí Kìrìsìtẹ́nì. Àwọn ìyàtọ̀ kékeré òun ló wà níbẹ̀. Jẹ́ pé a gbọ́dọ̀ lo ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ láti lè tan ìmọ́lẹ̀ sí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Abraham àti ìyàwó ẹ̀, wọ́n ń dúró pé Ọlọ́run fún wọn ní ìlérí àti májẹ̀mú kí wọ́n máa bí ọmọ. Ọmọ wọn máa pọ̀ gẹ́gẹ́ bí ìràwọ̀ ojú ọ̀run. Wọ́n wá dúpẹ́, wọ́n dúró fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, wọn bí ọmọ. Èmi ọmọ pẹ́yìn náà máa mọ ìtàn yẹn, ó wà ní Galatians chapter 4. Kí ló wá ṣẹlẹ̀? Màmá wa tó jẹ́ Sarah, ó wá sọ fún ọkọ ẹ̀ pé, "Ah, ọmọ ọ̀dọ̀ mi tó jẹ́ Hagar yìí, wọlé tọ̀ á, mọ̀ bóyá pé tí ọmọ ló máa ń porí ọmọ wáyè, bóyá ọmọ tí slave mi bá bí, ọmọ ọ̀dọ̀ mi bá bí, bóyá ọmọ Ọlọ́run á la ẹnu tòun náà láti bí ọmọ." Abraham ti dúró títí, ó ti wojú Ọlọ́run fún ìgbàgbọ́. The Bible say he relented in that faith. Wípé kéèyàn ti dúró nínú ìgbàgbọ́, kó ti dúró tiri, kéèyàn wá come down nínú ìgbàgbọ́ yẹn láti wá lọ bá ọmọ ọ̀dọ̀ lò papọ̀ tó wá ṣe bí Ishmael. Ishmael yẹn ló di orílẹ̀-èdè mùsùlùmí. Ṣùgbọ́n tí ẹ bá ka Romans chapter 8 verse number 1, ó ní, "There is therefore now no condemnation to them which are in Christ Jesus, who walk not after the flesh, but after the Spirit." There is no condemnation. Ìjọ tí wọn kì í, a ò kì í sọ̀rọ̀ nípa condemnation. Bóyá o ti bọ òrìṣà rí o, o ti wà ní religion òrìṣà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn o. Àwa kì í sọ fún ènìyàn pé torí pé o ti jẹ́ olórìṣà tẹ́lẹ̀tẹ́lẹ̀, o ò lè wá sínú ìjọ wa, àbí pé o ti jẹ́ mùsùlùmí, o ò lè wá sínú ìjọ wa. Jésù fún rẹ̀ kò wá láti condemn. Kò wá láti condemn, ó kò wá láti sọ fún wọn wípé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Ẹnikẹ́ni kò lè wá sí ìjọba Ọlọ́run bí ó ṣe nípa ipasẹ̀ mi. Ọ̀nà kan ṣo péré òun ló tọ́ka sí ọ̀run. Gbogbo ọ̀nà yòókù ìṣìnà ní Bíbélì pè. Náà tó bá jẹ́ pé ìlànà tí àwọn òyìnbó gbé wá yìí, tó bá jẹ́ pé kò kì í ṣiṣẹ́, then ó mì pé gbogbo ẹ̀sìn wa ó jẹ́ òfo. Bíbélì kan sọ wípé if it is only in this life we have hope, we are of most men most, most miserable. He said, but now Jesus Christ has resurrected. Ó ní pé nǹkan tí Jésù sọ nínú ọ̀rọ̀ yìí, ó jẹ́ òtítọ́ àti òdodo. Irú èmi báyìí, I'm a living proof pé Bíbélì ń ṣiṣẹ́. Torí nígbà tí gbogbo nǹkan tó díjú, tí gbogbo nǹkan tó díjú, táwọn babaláwo ń sọ fún mi nígbà yẹn pé kí n tẹ̀síwájú nínú nǹkan tí mò ń ṣe, àwọn nǹkan tí mò ń ṣe nígbà yẹn kò ń ṣe nǹkan tẹ́ gbọ́dọ̀ gbọ́. Àwọn kéèyàn máa lóyún, kó máa kó àwọn fẹ́ ṣe, ká máa ṣe oyún, àwọn ìwà tí ó wà ní Galatians chapter 5 verse 19, gbogbo àwọn ìwà èérí.
Ọlọ́run dẹ̀ wá ràn mí lọ́wọ́ tú Bíbélì yìí. Mo kọ gbogbo àwọn ìwà èérí sílẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní gbé ìwà mímọ́. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní tan ìmọ́lẹ̀ sínú ayé mi. Mò ń tẹ̀síwájú. Mo kúrò ní Nàìjíríà. Mi ò ní fẹ́ sọ sórí yẹn torí sórí yẹn lágbára jù. Mi ò ní owó tí máa fi travel, mi ò ní nǹkan kan. Mo dẹ̀ gbọ́ Ọlọ́run gbọ́ tú Bíbélì. Bíbélì dẹ̀ ṣiṣẹ́. Ó gbé mi wá láti 2001 tí di 2024 tá a wà yìí. Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti di ọmọ ìlú òyìnbó. Gbogbo ẹbí, gbogbo ará, nǹkan tọ́lọ́run ṣe fún mi, mi ò lè máa sọ lórí ní orí lórí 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 bíbá ẹ̀. Ṣùgbọ́n èmi dúpẹ́ pé gbogbo nǹkan tí Ọlọ́run lè ṣe fún ẹ̀dá ènìyàn lọ́lọ́run ṣe fún mi. Bọ̀ nínú ògùn, nínú ìbọ̀rìṣà, nínú àìnígbàgbọ́, Galatians chapter 5 verse 19, he said the work of the flesh are manifest, which are this: fornication, adultery, backbiting, lasciviousness. Gbogbo ìwà èérí, kúrò ní ìwà èérí sínú ìwà righteousness, holiness. Tí mo dẹ̀ rí pé Bíbélì yìí, nígbà tí máa kọ àwọn nǹkan tí mo sọ pé mo kọ̀ sílẹ̀ yẹn, ṣe náà sọ fún mi wípé mi ò lè lo ọdún 3, pé mo máa kú ni. Wọ́n ń sọ ni nígbà yẹn. Mo dẹ̀ sọ wọn pé Bíbélì tí mo gbà yìí o, gbìyànjú ẹ̀ títí di ọ̀la, Bíbélì yìí ni o. Mo dẹ̀ fi
Torí ẹ ní ìgbàgbọ́ tọkàntọkàn lórí ẹ̀.
Ìgbàgbọ́ tọkàntọkàn.
Ẹ̀hẹ̀n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn reverend, ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ ló jẹ́ wípé nǹkan tí wọ́n ń sọ fún wa yẹn nìkan wọ́n kàn ń sọ ọ́ lẹ́nu ni. Àwọn gangan ò sí ń bẹ̀ rárá rárá rárá.
Ìwé àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ kọ, ó kàn dùn mí pé ìwé yẹn kò sí níbí. Ìwé àkọ́kọ́ tí máa kọ́kọ́ kọ, ìwé yẹn ń jẹ́ Cure for All Incurables, Cure for All Incurables. Nàìjíríà mo wà nígbà tí mo kọ ìwé yẹn, ìwé àkọ́kọ́ tí mo kọ́kọ́ kọ. Àkọ́kọ́ yẹn, wọ́n gbé èèyàn kan wá láti Sápẹ́lẹ́, àti Sápẹ́lẹ́ wọ́n ti gbé wá. Orúkọ ọmọ yẹn ń jẹ́ Fẹ́mi. Wọ́n gbé wá láti Sápẹ́lẹ́. Ọmọ yẹn wà skinny, ó wà skinny like a skeleton. Kò sí nǹkan kan kankan tó jẹ́ flesh lára ẹ̀ ní Nàìjíríà. A gbé ọwọ́ lé, a gbàdúrà fún àwọn òbí ẹ̀, dúró tì í. Ẹ lè bá lọ sórí website ẹ, rí orúkọ ọmọ yẹn ń bẹ̀, Fẹ́mi, tó jẹ́ pé lẹ́ni is still a living testimony to the power of God, what God can do in the life of people. Nàìjíríà, àgbà tí mo fẹ́ wá sí ìlú òyìnbó, wọn ò fẹ́ kí n wá láti Nàìjíríà sí ìlú òyìnbó, torí pé wọ́n máa ń gbé àwọn tó bá ní àìsàn ọpọlọ, wọ́n máa gbé wọn wá sí ìjọ wa tá máa gbàdúrà fún wọn. Àwọn tó láìsàn ọpọlọ, láàárọ̀ kùtùkùtù bá wọn máa kọlẹ̀kùn wa, wọ́n máa kọlẹ̀kùn wa báyìí ni, tí a máa ṣe ministration fún wọn, tá máa gbọ́ lé wọn, tá máa gbàdúrà fún wọn. Àwa kọ́ ni à ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, Olúwa tó rán wa ló ń ṣe àwọn nǹkan wọ̀nyí. Up till now, we have a ministry of prayer, ministry of prayer, praying for people that are looking for fruit of the womb, praying for people that are mentally sick. We still do counseling for people láti lè jẹ́ kí wọ́n wá kúrò nínú ìdè Sátánì sínú ìmọ́lẹ̀ Ọlọ́run. Kan to them Christ Jesus, who walk not after the flesh, but after the Spirit. In to continue, jẹ́rí Olúwa tá à ń wá, in the spirit ló wà. John chapter 4 verse 4. They that must worship God, they must worship him in spirit and in truth. Àwa kẹ̀dẹ̀rẹ́, inú ara la wà. Inú ara la. Bíbélì sọ fún wọn pé ẹnikẹ́ni tó wà nínú ara cannot please God. So we have to leave ara, bóyá bíbá lára ti bẹ̀rẹ̀. Ọlọ́run tá à ń wá, ó dẹ̀ wà nínú ẹ̀mí.
Ẹ̀mí.
A gbọ́dọ̀ fi ara sílẹ̀, ká bẹ̀rẹ̀ sí ní rìn láti lè wá Ọlọ́run Thank you very much.
nínú ẹ̀mí.
Wà nínú ẹ̀mí. A gbọ́dọ̀ kọ àwọn iṣẹ́ ara, a gbọ́dọ̀ kọ̀ wọ́n sílẹ̀. A gbọ́dọ̀ kọ àwọn iṣẹ́ ara sílẹ̀, ká máa wá Ọlọ́run tó wà nínú ẹ̀mí. John 3:7. For God sent not his son into the world to condemn the world, but that the world through him might be saved. John 3:17. For God sent not his son into the world to condemn the world. Ọlọ́run ò rán ìránṣẹ́ kankan láti máa condemn àwọn ènìyàn. We are not condemning religion. We are not condemning religion. What we are saying is that we want to find the true religion. For example, àkókò lè má gbà mí láàyè. Nínú Christianity tí Jésù gbé wá nìkan la ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Nínú Jésù Kristi tó wá tó kú fún wa lórí igi àgbélébùú nìkan la ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Kò sí anybody tó tún wá gẹ́gẹ́ bí leader tó sọ pé òun ní agbára láti dáríjì ẹ̀ṣẹ̀. Obìnrin tí wọ́n mú in the very act tó commit fornication nínú Bíbélì, wọ́n fẹ́ sọ lókùúta pa ni. Jésù sọ fún wọn pé ẹnikẹ́ni tó bá dẹ́ṣẹ̀, ẹni kó jẹ́ the first person tó máa stone ẹ̀. Inú Jésù nìkan láti ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo àwọn ẹ̀sìn tó kù wọ́n dá, ṣùgbọ́n wọn sọ fún wọn pé wọ́n ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Number two, inú Jésù nìkan la rí pé ẹni tó jẹ́ olùdarí yẹn ó kú ikú fún àwọn èèyàn lórí igi àgbélébùú. Gbogbo àwọn leaders yòókù, a ò rí anybody tó kú fún àwọn èèyàn ẹ̀. And without the shedding of blood, there's no remission of sin. Ṣé àgbọ́yé? À ń gbọ́ ayé. Òun nìkan, ẹnìkan fẹ́ try ẹ̀ pé à nǹkan tí Jésù ṣe, òun náà fẹ́ ṣe, òun náà fẹ́ ṣe bí Jésù ṣe ṣe, òun fẹ́ kú kí orí àgbélébùú, òun fẹ́ kán bẹ́rẹ̀ òun náà bíi ti Jésù. Ṣe nígbà tán bẹ́rẹ̀ ẹ̀ báyìí, òjò kan bẹ̀rẹ̀ sí ní rọ̀ ni, àti pósí àti everything, òjò wọ́ lọ ni. Òjò wọ́ lọ ni. Èyí ni ìdánilójú wípé ìyè agbára ó wà nínú Bíbélì.
Bọ ẹ má bínú sà, mo fẹ́ béèrè nǹkan kan. Pàápàá jùlọ lọ́dọ̀ àwa dúdú, àwọn nǹkan kan wà tó máa ń bà mí lẹ́rù, tó máa ń kóyà sẹ́rí. Mo ní àǹfààní àti travel lọ sí, ìyàwó mi wà ní Amẹ́ríkà. Mo láǹfààní àti travel lọ sí Amẹ́ríkà ọdún ìgbà yẹn, àwọn kan náà fẹ́ fún mi ní award. Kábíyèsí kan ni wọ́n fẹ́ fún, wọ́n ti di ọba ń sìn, wọ́n ti wá jọba ní Nàìjíríà. Wọ́n fẹ́ fún mi láwọ́ọ̀dù tí mo fi lọ. So mo ní láti wá dé ibi tí ìyàwó mi wà náà kó tó di mọ́ padà. Nǹkan kan ní mo ṣàkíyèsí, tí ìyàwó mi bá lọ sí church, àwọn tó máa ń kó wálé ní church máa ń bà mí lẹ́rù. Gbogbo ohun tí jẹ́ oúnjẹ ní jíjẹ, in fact, oúnjẹ tó máa kó bọ̀ láti church, ó máa tó wọn jẹ di the next church. Kí ló dé tí kò rí bẹ́ẹ̀ yẹn láàárín àwa ní Nàìjíríà, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ní mo pé omi ò sọ pé gbogbo àwọn olórí ìjọ o, ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n gbọ́kàn wọn lé láti jẹ, láti mú nìyẹn, láti ná, láti lò? And more so, question kan tí mo tún fẹ́ béèrè, ẹ má bínú, ẹ dáhùn méjèèjì papọ̀ ni. Àwọn kan ti ń jẹ́ kí àdúrà gbígbà tàbí à ń lọ church, àwọn kan ti fẹ́ jẹ́ kó sú wa, torí tá a bá wò ó dáadáa, àwọn èèyàn kan máa ń preach bí ẹni pé church lílọ nìkan yẹn láti rí oúnjẹ òòjọ́ wa jẹ. Bọ̀ èmi máa wá béèrè kíní kan lọ́wọ́ àwọn irú àwọn pásítọ̀ yẹn pé, okay, now, ẹ̀yin máa gba owó lọ́wọ́ àwọn ọmọ ìjọ, ẹ̀ máa bá wọn bẹ lọ́nkọ́ lọ́hùn ó fún àwọn ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin lẹ believe pé ẹ súnmọ́ Ọlọ́run jù, kí ló dé ẹ̀yin ó máa gba owó tiyín direct lọ́dọ̀ Ọlọ́run, kó jẹ́ pé nínú ètò ẹ̀ ń gbà lọ́dọ̀ Ọlọ́run yẹn ni yóò mọ ṣẹ́kù tẹ́ ẹ̀ mọ fáwọn ọmọ ìjọ? So kí ni àwọn nǹkan yẹn tojú sú mi, ó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sá fún ẹ̀sìn, pàápàá jùlọ ẹ̀sìn Kìrìsìtẹ́nì.
Ẹ ṣe. Tẹ́lẹ̀ tí màá ti kọ́kọ́ ti bẹ̀rẹ̀ ní Bíbélì sọ fún wa gbogbo àwọn àpẹẹrẹ àti àmì ìkẹyìn ayé. A lè Matthew ó wà nínú Of Matthew 24. Matthew 24, ó sọ fún wa gbogbo àwọn àmì tí wọ́n máa ṣẹlẹ̀ ní ìkẹyìn ayé. 24 verse 12, ó ní, "Because iniquity shall abound, the love of many shall wax cold." So wípé ìrẹ̀wẹ̀sì tó ń wà nínú pé àwọn èèyàn lọ sí church àbí ìrẹ̀wẹ̀sì nínú sísin Olúwa yẹn is a sign of the end time. Number one, kẹ́ ẹ mú lọ òun ni wípé ṣọ́ọ̀ṣì náà kì í ṣe pé ilé oúnjẹ, kì í ṣe pé èèyàn máa lọ sí church fún ilé oúnjẹ. Ó ní, "My Father's house shall be called the house of prayer." Ṣe mọ̀, ilé àdúrà ni. Tí èèyàn bá fẹ́ jẹun, kí èèyàn jẹun ẹ̀ nílé. Kì í ṣe pé èèyàn máa sọ pé dandan ó dìgbà tí máa dé church tí wọ́n bá fún mi ní oúnjẹ. Ẹni tó bá ń lọ sí church láti lọ jẹ oúnjẹ kò mọ ibi tó ń lọ. Because when you go to the church, you are going to the church to meet the one that is greater than the Sabbath. You are going to the church to meet with the one that is greater than the Sabbath. Ìtumọ̀ ẹ̀ náà dẹ̀ ni wípé gbogbo nǹkan tó tọ́ka sí Sabbath tó ń pè ní Sátidé, gbogbo nǹkan tó tọ́ka sí òun náà ni pé ká máa sacrifice. Kí ló ń pè sacrifice? Ká máa ṣe ìrúbọ. Tó bá dẹ̀ kì í ṣe ìrúbọ, òun ni pé kí a máa ready láti pé kán condemn èèyàn, kán sọ pé èèyàn yẹn ó gbọ́dọ̀ kú. Ẹnìkan wà ní ọjọ́ Sátidé nínú Bíbélì, ó ń kó àwọn igi jọ, ó fẹ́ dáná oúnjẹ. Àwọn ọmọ ẹ̀yìn Mósè wọ́n dẹ̀ ká mú, wọ́n dẹ̀ sọ fún Mósè pé, wo arábìnrin lọ́jọ́ sábà, ọjọ́ Sátidé, wo nǹkan tó ń ṣe, ó ń kó igi jọ láti lè so oúnjẹ fún ara rẹ̀ àtọmọ ẹ̀. Wọ́n ní kí Mósè kò sún sẹ́yìn, káwọn sọ lókùúta pa, káwọn sọ lókùúta pa. Mósè ò fẹ́ ṣe bẹ́ẹ̀. Moses fẹ́ try láti protect ẹ̀. Ọlọ́run fún rẹ̀ sọ fún Mósè wípé sún sẹ́yìn, nǹkan tí arákùnrin yìí ṣe ó já sí ikú, wọ́n gbọ́dọ̀ sọ lókùúta pa. Wọ́n dẹ̀ sọ lókùúta pa. Ṣùgbọ́n nígbà tí Jésù wá sáyé, àwọn ọmọ ẹ̀yìn Jésù wọ́n ṣe the same thing tí ẹni yìí, wọ́n ṣe the same thing tó ṣe. Ní ọjọ́ Sátidé, wọ́n lọ sí oko olóko, wọ́n mú àgbàdo tí ò ń ṣe tiwọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ. Àwọn Farisí wá sọ pé, "À, wò ó nà, nǹkan tó ṣẹlẹ̀ tó sọ̀rọ̀ lókùúta pa, wò nǹkan táwọn ọmọ ẹ̀yìn náà ń ṣe." So wọ́n tọ́ fún ikú. Jésù sọ wípé òun wà pẹ̀lú wọn. Níwọ̀nba tóun bá wà pẹ̀lú wọn, wọn lè sọ lókùúta pa. So Sunday is the first day of the week. Sunday is the first day of the week. Church ó ní agbára gidigidi gan. Tí a bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgboro lẹ́ni, tó ń ṣẹlẹ̀ nínú community wa, tó ń ṣẹlẹ̀ nínú nation wa, ká lọ bèèrè lọ́wọ́ ìjọ Ọlọ́run. Ìjọ Ọlọ́run has failed. The church has failed ní àwọn nǹkan tí ń ṣẹlẹ̀. Because ìjọ Ọlọ́run is supposed to be solution to all the problems that is going on in our world. Ṣùgbọ́n ìjọ ti kùnà in one way or the other, wọ́n ti kùnà.
Now, ẹ má bínú.
Because ẹ jọ̀ọ́, mo fẹ́ kàn, Sunday is the first day of the week. Tẹ́ bá lọ wo Bíbélì dáadáa, in the first day of the week, ìjọ yẹn ní ìjáde agbára tó jù ní gbogbo ayé yìí. Ìjọ yẹn gangan ló ṣẹlẹ̀. The first day of the week ni Ọlọ́run mú ìlérí ṣẹ wípé if you are going to be a Christian, you can have the power. Jésù ó kú, wọ́n wá lọ mú òkúta ràpàtà, wọ́n wá yí ilé lórí. Àwọn ẹ̀ṣọ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọ́ Jésù pé kò gbọdọ̀ dìde. Ṣùgbọ́n because he was a greater than the Sabbath, ó jí dìde kúrò nínú ìsà òkú, ó lọ sí ọ̀run. Tí a bá ti wá jẹ́ olótìtọ́, tí à ń wá sínú ìjọ Ọlọ́run, kì í ṣe oúnjẹ làwa ń jẹ ní ìjọ Ọlọ́run, ìṣe làwa ń fara hàn láti gbarú agbára bẹ́ẹ̀, agbára tó borí gbogbo ayé.
Ẹ ṣe gan sà. Ṣe ẹ má bínú, mo ṣe rí àwọn nǹkan kan wà tí mo àwọn tí mò ń béèrè, ẹ má bínú, mo kàn fẹ́ fi ní ìtọ́sọ́nà ni.
Ẹ jọ̀ọ́ sà.
Sà.
Jésù náà nínú Matthew chapter 14 verse 13, ó bọ́ àwọn èèyàn pẹ̀lú oúnjẹ.
Oúnjẹ ẹ̀mí òun ni ká wàásù, oúnjẹ ara òun náà wà níbẹ̀. Jésù náà ó ṣe àpẹẹrẹ, ó kọ́kọ́ bọ́ àwọn èèyàn 5,000 people, 5,000 people, wọn ò níbi tó máa lọ. Ó ní kán jókòó. Lẹ́yìn ìgbà tó wàásù fún wọn tán, tó fún oúnjẹ ẹ̀mí bọ́ wọn, ó tún bọ́ wọn ní oúnjẹ ara. Kò sí nǹkan tó bàdì níbẹ̀. Ṣùgbọ́n kì í ṣe pé a máa decide ní gbogbo ìgbà pé a jẹun nílé o, tó ẹ̀ mo dé church, pastor gbọ́dọ̀ wá oúnjẹ fún mi o, àbíyàwó pastor lè ó gbọ́dọ̀ ní every Sunday kó máa wá oúnjẹ fún mi. Àná a ò tí ì mọ̀ kan tí a gbà. Nǹkan tá a wá sí church láti wá ṣe ó ju agbára oúnjẹ lọ. Now, àwọn atọ́ka ń sí nǹkan kan in Hebrew chapter 12. Máa tẹ ẹ̀yìn dé. Ẹ bá wo Hebrew chapter 12 verse 20, ó ní, "You have come unto Mount Zion. You have come to Mount Zion." So ìjọ Ọlọ́run is a powerful Mount Zion, the city of the living God, the heavenly Jerusalem, and to innumerable numbers of angels, to the general assembly and the church of the firstborn, which are written in heaven, and to God, the judge of all, and the spirit of just men made perfect. You have come to Jesus, mediator of the new covenant, and to the blood of the sprinkling that speaketh better thing than the blood of Abel. Ẹ̀jẹ̀ Abel gbà tí Cain nípa èèyàn kan ṣo ló ń pariwo pé judgement gbọ́dọ̀ wà lórí ẹ̀. Ẹ̀jẹ̀ Abel bẹ̀rẹ̀ sí pariwo Cain, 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 until Cain was brought into the book or account. Ẹni tá a wá bá pàdé, ẹ̀jẹ̀ Jésù, ó ń ké fún gbogbo generation, ó ń ké fún gbogbo generation, gbogbo generational curses tí ò bá wà lórí ẹ̀dá, gbogbo nǹkan tó lè wà lórí ẹ̀dá tí ẹ̀dá ò fi ṣe rere. The blood of Jesus is crying that all those things should be wiped away. He is stopping everything that want to stop us. He is stopping everything that doesn't want us to prosper. He is stopping everything to everybody to Zion. So you have come to Mount Zion where there's innumerable numbers of it. Ó lọ láàrin ọ̀sẹ̀, wọ́n fi nǹkan kan kàn ẹ́, nǹkan yẹn ń gbọ́dẹ̀. When you come to the church, the angel will wipe away all those sorrows. Ẹ ṣe, olóòtú.
Ok, ẹ ṣé gan-an bàbá mi, ojú òní tì í. Ẹ kó tó di pé a mú kínní àdàgbà ètò yìí wá sí òpin, mo ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, torí mi ì fẹ́ kó gàgùn jù. Tó bá gàgùn jù, àwọn èèyàn ò ní lè farabalẹ̀ wò ó tó bẹ́ẹ̀. So ẹ dákun torí ọlọ́, ṣé ní church tiyín náà every day ní service?
Ah, bẹ́ẹ̀ kọ́ o, kì í ṣe ní service o.
Torí ní Nàìjíríà, mo mọ àwọn churches kan, wọ́n lọ church Monday, wọ́n lọ Tuesday, wọ́n lọ Wednesday, wọ́n lọ Thursday, wọ́n lọ Friday, wọ́n lọ Saturday, wọ́n lọ Sunday. Àwọn ni wọ́n máa pariwo pé kò sówó, àwọn ò rówó jẹun, àwọn ò rí kíní kan. Gbogbo àsìkò tí kálukú fi ń lọ sẹ́nu iṣẹ́ tiwọn, church làwọn máa wà.
Kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé a ní oore ọ̀fẹ́ láti lo ọwọ́ wa yìí. Tí Ọlọ́run bá fẹ́ bless yàn, iṣẹ́ ọwọ́ èèyàn báyìí òun lọ́lọ́run máa bless. So a ní àkókò tí à ń lọ sí ìjọ Ọlọ́run, a dẹ̀ ní àkókò tá à ń lò fún iṣẹ́, a ní àkókò tá a tẹ̀ ń lò fún àwọn èèyàn. Àwọn iṣẹ́ míì wà tá à ń ṣe tó yẹ pé ó lè yà wá lẹ́nu bá a ṣe wà níbí báyìí nísìnyìí. A ní àkókò tá a máa ń lọ rí àwọn ìyá arúgbó káàkiri káàkiri káàkiri, tó yẹ pé some of them are going through isolation, loneliness. Some of them, they need somebody to cater and to care for them. It's a vision own. A ní àkókò náà lọ.
Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ má bínú sà, mo fẹ́ tọ́lá àwọn èèyàn fẹ́ mọ, àwọn èèyàn fẹ́ kí nǹkan yẹn clear. Ẹ sì sà, ṣé ẹ̀sìn odidi ọjọ́ 8 7 láàrin ọ̀sẹ̀ kan, 7 days tó wà nù ọ̀sẹ̀ kan yẹn, ká fi ṣẹ̀sìn, ṣé nǹkan tó tọ̀nà ni? Ṣé Báíbù tọ́ sọ́nà? Ṣé Báíbù sọ fún wa wípé ibi tá a gbọ́dọ̀ fẹsẹ̀ lé nìyẹn?
Mo ti dá yín lóhùn. Ní ọjọ́ Sunday, a máa ń lọ sí church.
Tá a máa ń lò church ní ọjọ́ Sunday, ó lè má ju wákàtí 4. A ní àkókò tí à ń kẹ́kọ̀ọ́ Bíbélì láàrin ọ̀sẹ̀. Ní ọjọ́ Jímọ̀, a ní àkókò ìṣọ́ òru program tá à ń ṣe. Níbí ní Nàìjíríà, a dẹ̀ ní àwọn satellite churches náà tó yẹ pé wọ́n wà ní Kenya, wọ́n wà ní, wọ́n máa ń jọ wọn online bá ń ṣe àwọn nǹkan.
Ah, ẹ ṣé brọ́dà mi, Reverend Isaiah Yomi Adéyẹmí, tí wọ́n jẹ́ president and founder Christ Foundation Ministry International, tí wọ́n wà ní Nàìjíríà and abroad. Mo kí yín. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ kí ẹ̀mí yẹn kó dágbére fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ìtọ́sọ́nà yìí, Ọlọ́run á máa fún yín ní àlékún ọpọlọ tí ẹ máa máa fi tọ́ àwọn èèyàn sọ́nà. Ó kàn wù mí, àwọn nǹkan tó bá jẹ́ pé kò dáa tí àwọn Kírísítẹ́nì ẹgbẹ́ wa bá ń ṣe, ẹ jẹ́ kí a máa condemn ẹ̀. Ṣe rí báwọn èèyàn bá ń gbọ́rọ̀ tí mò ń béèrè lọ́wọ́ yín lénìí, àwọn èèyàn kan á believe pé bóyá mo wá condemn àwọn Kìrìsìtẹ́nì ni. Bí mo ṣe ń condemn àwọn nǹkan tí ò dáa láàrin àwọn mùsùlùmí náà nìyẹn. Èmi ò e- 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 mo ti bí mo ṣe wà yìí, mi ò lè fi ọwọ́ rọ́ Kìrìsìtẹ́nì sẹ́yìn, torí àwọn Kìrìsìtẹ́nì ti ṣe dáadáa, ọ̀pọ̀lọpọ̀ dáadáa sínú ìgbésí ayé mi tí mi ò fi lè fọwọ́ rọ́ wọn dànù. So automatically, bí gbogbo èèyàn bá ń sọ̀rọ̀ Christianity tàbí Christian láì dáa, ẹnu tèmi ò gbà, ẹnu mi ò gbà. Dáadáa tí wọ́n dẹ̀ ṣe fún mi, wọ́n ṣe times 10 ní ẹ̀fẹ́ lòmíì, síbẹ̀síbẹ̀ náà kò fibì kankan rí wọn bí ẹni tó yẹ kó exist. So mo fẹ́ kí ẹ̀yin náà bá wa condemn àwọn nǹkan tí ò bá yẹ kó máa wáyé ní Christendom, kí a má dákẹ́. Àwọn èèyàn ń fi ara ní àwọn èèyàn gan. Àwọn èèyàn ń fi ara ní àwọn èèyàn. Àwọn pásítọ̀, reverend kan, wọn ò jẹ́ káwọn èèyàn tiẹ̀ nígbàgbọ́ wípé àtẹ́lẹwọ́ ẹni ni kì í tan ní jẹ. The way bọ́ bá wọ́n jẹ́ kán mọ̀ pé bí way bọ́ bá ṣe ń wá worship ní church tó, bẹ́ẹ̀ ló ṣe lówó tó, bí wọ́n ṣe ń kọ́ wọn nìyẹn. So mo bẹ̀ yín, ojú ò ní tì yín. Ṣùgbọ́n a kàn fún yín níbi ìṣẹ́jú kan kẹ́ ẹ fi ṣàdúrà fún, kẹ́ ẹ ṣàdúrà fún wa, kẹ́ ẹ ṣàdúrà fún gbogbo àwọn èèyàn tó ń tẹ́tí sí wa àtàwọn èèyàn tí ó padà wo fídíò tí èmi pẹ̀lú yín jọ ṣe yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi ṣàdúrà fún orílẹ̀-èdè Yorùbá tí à ń fi ọgbọ́n kàǹfààsì fún lábẹ́nú. Kí Ọlọ́run Lédùmarè kí ó bá wa kó sí gbogbo àwọn olórí orílẹ̀-èdè yìí nínú, kí wọ́n tiẹ̀ regionalize Nàìjíríà, kéku ké bí eku, kẹ́yẹ ké bí ẹyẹ. Ẹ bá mi ṣe àdúrà yẹn bí just be one minute, sir.
Tí mo lè ṣe àdúrà yẹn ní òyìnbó?
Ẹ lè ṣe.
Nítorí ó pẹ́ díẹ̀ náà tí mo kúrò ní Nàìjíríà.
Ẹ mọ̀ wọlé, ẹ ṣe lóyìnbó, ẹ ṣe lóyìnbó, àwọn èèyàn mi gbóyìnbó.
In the name of the Lord Jesus Christ.
Amen.
We want to thank you, we want to appreciate you, we want to thank you for this wonderful privilege that you are on us, a privilege of a lifetime to be able to tell your people your mind, your covenant, your promise. You said, "Beloved, I wish above all things that thou may prosper and be in good as your soul prospereth." Daddy, we thank you for every conversation. Every conversation has always been about a message, about love for the entire world. Father, we give you all the praise. We give you all adoration. Thank you, Father, for the nation of Nigeria. Thank you for all the nation of the world. Thank you for the United Kingdom. Thank you for America. Thank you for Germany. Thank you for West Africa. Thank you for all regions, oh Lord. We give you all the praise. It's by your power that we are still alive. Father, receive all the glory in the name of Jesus.
Amen.
We have spoken, we have chatted about your mind concerning your people.
Father, we pray for the grace, for the power, for them to be able to turn over unto you so that your promises and covenant can be yea and amen in their lives in the name of Jesus.
Amen. Amen. Amen.
Yeah. I pray, Father, that you take absolute control of that nation in the name of Jesus.
Amen.
You stop all the abductions, all the problems, you will stop all the killings, you will stop every evil that is going on by your divine intervention in the name of Jesus.
Amen.
It says in Daniel 7:22 that when the Lord divinely intercept in the matters of the nation, you say judgment was delivered in the favor of the saint. We decree, we prophesy that judgment shall be delivered in the favor of all our nations, particularly Nigeria, in the name of Jesus.
Amen.
Intervene in all sectors. You will intervene in our politicians. You will intervene in everything that is going on evil. And you will turn evil. You will turn away all sorrow in the name of Jesus.
Amen.
Here or our nation, Yoruba land, to prosper according as our desire.
Amen. Amen. Amen.
And let
Amen.
Thank you.
Amen. Amen.
Mighty name we are prayed. Amen.
Amen. Amen. Amen. Ẹ ṣé gan-an.
Thank you.
Reverend wa, ẹ ṣé, ojú òní tì yín. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú yín. Ah, pẹ̀lú ògo Ọlọ́run, within a very short time. Okay, ẹ jẹ́ kí n ṣe báyìí sà. Ẹ sì sà, ẹ dákun, ẹ bá mi pe nọ́mbà yín fún àwọn èèyàn. Àwọn èèyàn lè fẹ́ pè yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe nọ́mbà yín.
United Kingdom is +44 79
79
8
5
52 537.
Ẹ dákun, ẹ bá mi tó pè torí ó break lójú ọ̀nà.
Okay, +44 79
79
03
03
003.
03.
Yes, 152
152
537.
537.
Yeah.
Bàbá mi, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní nǹkan kan tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ Reverend, ẹ ní àǹfààní àti pè wọ́n. Ẹ pè wọ́n direct, ẹ dẹ̀ béèrè anything tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ wọn. Mo ń fi àsìkò yìí kí gbogbo yín pé ẹ ní àǹfààní àti bá wa wo kíní ìdélẹ̀. Mo sì bẹ́ lọ́hùn wípé ìgbàkúgbà tí màá bá tún gbé Reverend padà wá síbí, gbogbo wa a máa ṣe ẹ̀mí ààyè. Ọlọ́run ní fi kú pa ẹnì kọ̀ọ̀kan o. Ẹ ṣé gan, thank you very much. Ẹ ṣé o,